Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó ti orí ìtẹ́ agbára nínú ìgun àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Pọ́ọ̀lù Òkìkí Jésù sọ ní ọjọ́ 19 oṣù kẹta ọdún 2022. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Èdè àìyedè láàrin Amẹ́ríkà, China àti Russia. Báyìí ni Olúwa wí, Amẹ́ríkà ní láti múra kí wọ́n sì gbáradì nítorí èdè àìyedè tí ó lè ṣẹlẹ̀ láàrin Amẹ́ríkà àti China àti Russia. Ọ̀rọ̀ sí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, President Biden. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún ààrẹ Biden kí ó kún fún òye, kí ó kún fún ìmọ̀ àti ẹ̀mí. Kí ààrẹ yìí kí ó lo ọgbọ́n ẹ̀mí Olúwa ní àkókò yìí. Ìgbìmọ̀ àwọn ènìyàn kan láti ṣe àkóso gbogbo àgbáyé. Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, ìránṣẹ́ mi, àwọn ènìyàn kan ni wọ́n fẹ́ jọba lórí gbogbo ayé. Àwọn ènìyàn yìí wọ́n fẹ́ lo ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn láti gba ìṣàkóso àwọn orílẹ̀-èdè tí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń ṣe alákòóso lé lórí. Ìpinnu àwọn ènìyàn wọ̀nyí ní láti gba àwọn orílẹ̀-èdè tí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ti ń ṣe ìjọba. Ààrẹ Biden ó ní láti kíyèsára nítorí ìpinnu búburú yìí. Báyìí ni Olúwa wí, Biden láti jẹ́ ọlọ́gbọ́n nítorí ìpinnu àwọn ènìyàn tí wọ́n fẹ́ ṣe àkóso gbogbo àgbáyé, kí wọ́n má bàa fi èrú àti ọgbọ́n ẹ̀wẹ́ láti gba ògo Amẹ́ríkà kúrò lọ́wọ́ rẹ̀. Ààrẹ Biden ní láti jẹ́ ọlọ́gbọ́n kí ó sì lo ọgbọ́n ẹ̀mí Olúwa ní gbogbo ọ̀nà rẹ̀. Yíyí àwọn orílẹ̀-èdè padà kúrò nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Báyìí ni Olúwa wí, àkókò ti tó tí èmi Olúwa yóò lo títóbi májẹ̀mú tí mo fi gbin èyí tí í ṣe ilẹ̀ Amẹ́ríkà láti gba àwọn orílẹ̀-èdè Kìrìsìtẹ́nì. Àwọn ènìyàn kan ni wọ́n ti pinnu wípé àwọn orílẹ̀-èdè Kìrìsìtẹ́nì yìí àwọn yóò sọ wọ́n di ti ẹ̀sìn mìíràn. Ní èyí tí ó lè pa májẹ̀mú tí èmi Olúwa ní fún àwọn orílẹ̀-èdè náà lára. Àwọn orílẹ̀-èdè náà nìwọ̀nyí: Ukraine, Israel, Australia, Croatia, Colombia, Germany, Poland, United Kingdom àti Denmark. Báyìí ni Olúwa wí, kí ààrẹ Biden kó jẹ́ ọlọ́gbọ́n kí ó sì lo òye ní bíbá àwọn orílẹ̀-èdè wọ̀nyí lò, kí a má bàa fi ẹ̀sìn mìíràn rọ́pò ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní àwọn orílẹ̀-èdè wọ̀nyí, nítorí pé àwọn ẹ̀mí àìrí wọ̀nyí wọ́n ti ń gba ìṣàkóso ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè jákèjádò àgbáláyé. A ó fẹ́ dorí Bíbélì kodò tí ìgbàgbọ́ kò sì ní jẹ́ nǹkan kan mọ́.
Báyìí ni Olúwa wí, àwọn ẹ̀mí wọ̀nyí wọ́n ti ń fi ẹ̀sìn mìíràn rọ́pò Kìrìsìtẹ́nìtì. Wọ́n sì ti ń gba agbára lọ́wọ́ àwọn orílẹ̀-èdè. Àwọn ẹ̀mí wọ̀nyí sì ń lágbára sí, wọ́n sì ń gbilẹ̀ sí i. Bí eléyìí bá ṣe ṣẹlẹ̀ sí àwọn orílẹ̀-èdè tí a ti dárúkọ sẹ́yìn, nígbà náà ni kò ní sí ohun tí ó ń jẹ́ Bíbélì mọ́ o, nítorí pé a ó dorí Bíbélì kodò. Bẹ́ẹ̀ sì ni ẹ̀sìn ìgbàgbọ́ kò ní jẹ́ nǹkan kan nínú ayé mọ́. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa lórí YouTube. Channel wa náà ní Apostoli Paul Òkìkí Jésù fún àwọn àsọtẹ́lẹ̀ mìíràn tí a ó tún máa gbé jáde.